Mo gbọ́ ni mi ò gbà ọ́, èmi ò tí ì ṣetán láti lọ ilé ọkọ.
Ètè lẹ́tẹ̀ ẹ̀ má bèèrè.
Orí yeye ni mo mú lágbẹ̀dẹ.
Fadékẹ́mi.
Mo gbọ́.
Ò ń sẹ́yìn.
Ibi tí tiẹ̀ bàjẹ́ dé ọlọ́ọ̀bọ fòpin sí o. Sáà ìyá yín ọ̀rọ̀ mọ bí ìyá yín bí ọmọ mẹ́fà obìnrin gbogbo yín gbé mo sílẹ̀ yìí.
Ifá pé ń ta fókun òkú ọ̀gbá lórí ọ̀rọ̀ àrẹ̀mọ yìí.
Ẹrú gíga ṣé kábíyèsí ó jẹun wọlé. Kì í ṣe ẹrú, ẹ̀ṣọ́ ni mí.
Ẹ̀ṣọ́ ni wá dájú ẹrú mi.
Dẹ́kun mọ́bìnrin torí ọ̀nà kó lè tí mo yá rẹ̀ òsè nǹkan oṣù rẹ̀ dànù tó fi wá bínú rẹ̀ wọ́n tó kọ́ máa rí banújẹ́ ni ọ́.
Bọ́nà àbáyọ ọba wà àfi ká fẹ̀mí rẹ̀ mí.
Kéré o, kábíyèsí ní ń jíṣẹ́ fún yín, kóró ó gbòde lọ́la o.
Ní ìgbà yìí òrò jẹ́ mọ́ wọn lára orogún ò ní serú rẹ̀ mọ́.
Alábàárù o.